Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 10 oṣù kínní ọdún 2026. Àkòrí: Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ. Ìwé orin, orin 283. Ṣáà gbẹ́kẹ̀lé lọ́jọjọ. Ẹ̀kọ́ àkọ́sórí: Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5. Bíbélì kíkà. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọn ó fi kún fún ọ. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàhálà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ. Bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òun ó ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Ẹ̀kọ́ Bíbélì kíkà tòní jẹ́ àkójọpọ̀ àwọn ìlànà àtọ̀runwá fún ìgbésí ayé àlàáfíà, ìtọ́sọ́nà àti ìlera ti ẹ̀mí. Sólómọ́nì tún sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá pẹ̀lú ìfẹ́. Ó rọ̀ wá láti má ṣe gbàgbé òfin Ọlọ́run, ṣùgbọ́n láti mú àwọn àṣẹ rẹ̀ ṣẹ. Èrè náà jẹ́ ẹ̀mí gígùn, àlàáfíà, ojúrere àti agbára. Bíbélì sọ pé, fi gbogbo ọkàn rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Èyí kì í ṣe ìgbẹ́kẹ̀lé apá kan tàbí ìgbẹ́kẹ̀lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó jẹ́ gbígbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá. Ayé kún fún àwọn nǹkan tí kò dánilójú, ṣùgbọ́n nígbà tí a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run ní kíkún tí a sì jẹ́wọ́ rẹ̀ ní gbogbo àwọn ọ̀nà wa, ó ṣe ìlérí láti ṣe ìtọ́sọ́nà àwọn ipa ọ̀nà wa. Lọ́pọ̀ ìgbà, a máa ń gbára lé òye wa, àwọn ìpinnu wa tàbí àwọn ìrírí wa, ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run ga ju ìrònú ènìyàn lọ. Nínú ìwé wòlíì Àìsáyà, orí 65 ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 9, Ọlọ́run rán wa létí pé ìrònú àti ọ̀nà rẹ̀ ga ju tiwa lọ. Láti rìn pẹ̀lú ọgbọ́n, a gbọ́dọ̀ rìn ní tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 7 kìlọ̀ nípa ìgbéraga ara ẹni. Má ṣe gbọ́n lójú ara rẹ. Bẹ̀rù Olúwa kí o sì yàgò fún ibi. Èyí jẹ́ àtúnṣe nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 16. Èyí tí ó kìlọ̀ fún wa láti má ṣe jẹ́ ọlọ́gbọ́n nínú èrò tiwa fúnra wa. Ọgbọ́n òtítọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìbẹ̀rù Olúwa. Níkẹyìn, gbígbẹ́kẹ̀lé Ọlọ́run mú ìwòsàn àti agbára wá. Ọlọ́run kì í bùkún ẹ̀mí wa nìkan, ṣùgbọ́n ó tún bùkún ọkàn wa pàápàá. Ẹ̀kọ́ àmúrelé: Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ máa mú ìtọ́ni àti ojúrere Ọlọ́run wá fún ènìyàn. Àdúrà. Bàbá, ràn mí lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ọ àti kí n má ṣe gbẹ́kẹ̀lé òye ti ara mi. Kọ́ mi láti jẹ́wọ́ rẹ ní gbogbo àgbègbè tí mo bá dé ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan, ìwé Jóòbù orí 24 dé orí 28. Títí di ọ̀la, ó dàbọ̀.